Ẹ jọ̀ọ́, a rí rí pé ìríta rí yín, a rí yín ní rí pásítọ̀. Àwa mọ̀ bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ni ká pè yín, bàbá?
Èmi ò kì í ṣe pásítọ̀, mi ò dẹ̀ kì í ṣe àfáà, mi ò kì í ṣe babaláwo. Ẹ̀dá kan ni mí, ẹ̀dá kan. Orúkọ tí mo lè bí mo ṣe lè announce ara mi ni I'm a somebody, yes.
Ẹ ṣeun.
Yeah.
Ṣùgbọ́n ìmúra yín, téèyàn bá rí yín, ìmúra Kìrìsìtẹ́nì lèèyàn máa rí pé ẹ múra.
That is very good. Bàbá mi jẹ́ Kristẹni, inú Kristẹni náà dẹ̀ bí mi sí. Ṣùgbọ́n nígbà tí a wọnú Bíbélì lọ, mo rí wípé ẹni tó bá sọ ilé nù, ó sàpò ìyà kọ́rùn. So that is the reason why mo free ara mi. So gbogbo ènìyàn lèmi bá ṣe, mi ò kì í ṣe ẹlẹ́sìn kan. That is it.
Ẹ ṣeun, bàbá.
Yeah.
Eléyìí wá mú wa lọ sí orí ìbéèrè. Láìpẹ́ yìí, a rí pé